Hello guys, it's your boy Folagade Banks, aka Mama Deola. Guys, this is my only and official YouTube channel. Any other YouTube channel that is posting the Mama Deola content is fake. Guys, this is my Shogo, let me show her.
It's fake. Any other channel that is posting Mama Deola content is fake and they are gbewiri olè ni wọ́n.
Any other channel, ẹ jọ̀ọ́. And agbéwìrì olè ni wọ́n.
Yes, because they want to be chopping where they didn't sow, and you will reap your labor very soon.
Ẹ jẹ́ kó where they didn't sow. Ayé yàrá you will reap it.
That labor you will reap it.
So this one that you are on now, this is the only official Mama Deola content.
Torí if not because olè ní sometimes not your own and the people and you are still doing it. Ẹ jí content oní content olè ní olè.
Ẹ dẹ̀ ń jí content tó ń pọ̀. Àní mo tún wá lọ bí ẹni ẹ lánàá pé, ah, it's not good. Ó sọ pé it's for fans love. It's not pé you love me. Mo sọ pé it's not good. Ó sọ pé it's for fans love.
Ah, love and gbàṣà.
Àti fans love àti love fans. Ẹ jọ̀ọ́.
Let's continue.
This is my only official YouTube channel. Ẹ ti gbọ́ o. Èpè wa ló kù o. Thank you.